Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Máa gbọ́ kí a sọ.
Bọ̀ wọ́n ní pé màmá ẹ̀ yẹn kò ṣe.
Ó wá ní ẹni tí wọ́n kidnap, ó ní pàjẹ́ tún mú ẹni tó kidnap ló ń ráyè gbogbo yẹn o. Ó ní ó tún wá mú irun yẹ́ ẹ̀ wá. Ó ní ṣùgbọ́n wọ́n ní babaláwo ló ń sọ fún ọ, according to her, pé wọ́n ní babaláwo yẹn pé ah, irun ìyá pàjẹ́ yẹn kò lè mówó wá. Ọ̀yá wá wò, wọ́n fá irun abẹ́ òun, wọ́n fá irun abíyá, wọ́n fá irun orí, wọ́n sí gbẹ́rẹ́, right? Àwa béèrè pé ìgbà wo ló mú irun ìyá ẹ̀ wá? Ṣé before ọkọ tó ṣe yẹn fún wọ, àbí irun ìyá ẹ̀ ló kọ́ mú wá? Ó yẹ kó o dá wa lóhùn yẹn. Òun ni pé lára nǹkan tí wọ́n fi pèlò oògùn owó tó lọ ṣe, irun ìyá ẹ̀ wà ńbẹ̀. Wọ́n gún pọ̀ ní, wọ́n jó pọ̀ ní, irun ìyá ẹ̀ àti tiẹ̀ wọ́n jó gbogbo ẹ̀ pọ̀ ní. Lẹ́yìn tí wọ́n jó pọ̀, mo fẹ́ sọ bó ṣe ń ṣe ni o, má bèèrè lọ́wọ́ mi ṣé mo ṣe babaláwo rí, báwo rí. Wọ́n á jó pọ̀, wọ́n á wá fi wọ́n á wá sun. Lizzy, ṣé bẹ́ẹ̀ ni? Tó bá sun ibi tó wá sí gbẹ́rẹ́ sí yẹn, ibi tó wá sí gbẹ́rẹ́ sí yẹn, ẹ̀ẹ́bù yẹn máa wà nínú nǹkan tí wọ́n máa fi pa tó máa fi jiná. Á dẹ̀ máa fi inú ẹ̀ fọ́kọ̀ mu. Ọ̀yá Lizzy, já a continue.
Èmi ò sọ fún yín pé tẹ bá lọ fi irun onírun ṣògùn owó, ó máa ṣiṣẹ́ o.
Ó ní wọ́n ní èmi ò sọ fún yín pé tẹ́ bá lọ fi irun onírun ṣògùn owó máa ṣiṣẹ́ o. Òun ní pé ó ń sọ fún yín pé irun yín ni kẹ́ ẹ fi ṣògùn owó. Ẹ ó lóun ò sọ fún yín pé irun onírun ó lè ṣiṣẹ́ o. Má gbọ́dọ̀.
Ẹ jẹ́ fi pàjẹ́ wọ̀nyí lẹ́nu. Ẹ lè bá mọ Ṣàngó.
Ex Lizzy àdótòṣì ó yá.
Ẹ mọ̀ pé mi ò réyàn advice ẹ.
Òun ò réyàn.
Sọ pé bó jẹ́ kóun fẹ́ mi òun lè.
Gbẹnu sọ, kò ń réyàn advice ẹ̀. Nígbà tí wọ́n mú fún fraud ní Canada pé wọ́n fi ike sanwó visa, nǹkan tó sọ náà ní pé kò réyàn advice ẹ̀. Ẹ já gbọ́dọ̀.
Láàrin oṣù kan tí mo fi ọkọ mi, kò sí visa ìlú tọkọ mi ò ní. Láàrin oṣù
Anyway, Lizzy, dúró. Nǹkan tí ìdí tí mo fi mú ọ̀rọ̀ yìí wá again, torí àwọn èèyàn ò believe effect oògùn owó ló ń dà láàmú. Ó wà lára nǹkan tó ń dà láàmú, torí ẹlòmíì máa ń wò ó pé bí wọ́n ń ràrà bú fún ni. Èmi ò ń ràrà bú fẹ́yàn. Nǹkan tí arákùnrin yẹn wá sọ ni tó fẹ́ rí, ó ní ó dòun, òun dẹ̀ tòṣì. Lizzy dòun. Arákùnrin yẹn dẹ̀ ní òun lòun mú lọ nígbà tí àwọn pàdé, òun lòun mú lọ sí ibi tí ó lóun fẹ́ ṣoògùn owó náà. Ó ní pòfẹ́sọ̀ wọn mọ́dà níyà òun. Ó ní òun fẹ́ ṣe oògùn owó. Ẹ má gbàgbé pé arákùnrin yẹn ló ní òun pàdé nínú interview tá a kọ́ play. Ó ní, "Ah, you are a pretty girl. Ah, kò yẹ kó o máa ṣiṣẹ́, ó yẹ kó o lọ sí school." Nígbà tí ọ̀rọ̀ wọn wọ̀ dáadáa, ó sọ fún arákùnrin pé òun fẹ́ ṣe oògùn owó nítorí pé kò believe nínú ká ṣiṣẹ́, torí ó ti rí ìyá òun pé ó ṣiṣẹ́, Ṣùgbọ́n ó tòṣì ni. Ó ṣiṣẹ́ ẹ̀, ó wáyé, kò ṣe rere láyé. Nǹkan tó gbé dé ìdí oògùn owó nìyẹn. Ẹ jẹ́ má sọ jù báyìí lọ. So fún àǹfààní ìwọ tó o bá mọ̀ pé effect oògùn owó ló ń dà láàmú, wàá kàn máa ṣorí gbogbo orúkọ àdótòṣì kinní kan awáyé má ṣe rere kinní kan yẹn. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ sí i nígbèsè ayé ẹ̀ ni. Òun ni o ti gbọ́ ń bì. Ìyá tó bí uncompleted building ló kú sí. Kò ra block débi pa ara yẹ̀pẹ̀. Lára nǹkan tó mú fi wá wò pé ìyà tí ó jẹ̀yà òun yìí kò gbọ́dọ̀ jẹun. Lòun á wò pé gbogbo nǹkan tó bá máa gbà lòun á fún, kó mọ̀ pé ká ṣoògùn owó náà effect ẹ̀ wà. Anyway, máa dúró ń bì ẹ gbọ́, á tún